Ẹ káàbọ̀. Ẹ̀kọ́ wa alákọ̀ọ́kọ́, our first lesson is going to be about greetings. Ìkíni. Ìkíni. Morning is àárọ̀ ní èdè Yorùbá. Àárọ̀. Ìkíni ní àárọ̀ is ẹ káàárọ̀. Ìkíni ní àárọ̀ ni ẹ káàárọ̀. Fún ọkùnrin, wà á dọ̀bálẹ̀, you prostrate. Obìnrin, wà á kúnlẹ̀, wà á wá sọ pé ẹ káàárọ̀ mà, ẹ káàárọ̀ sà. Tí o bá fẹ́ kí ẹgbẹ́ ẹ, your mate, wà á sọ pé káàárọ̀. Ṣo rántí? Ẹ, the almighty ẹ, shows respect for people older, okay? So wà á sọ pé káàárọ̀ fún àwọn ọ̀rẹ́ ẹ àbí ẹ káàárọ̀ mà, ẹ káàárọ̀ sà fún ẹni tó bá jù ẹ lọ. Ẹ má gbàgbé o. Àárọ̀, ẹ káàárọ̀.